Bẹ́ ẹ bá pè é ní àṣálẹ́ Tùngbá, ẹ ò jayò pa, ṣùgbọ́n ó tún jẹ́ àkókò láti ṣe ìgbádùn ní kẹlẹlẹ pẹ̀lú pọ̀pọ̀ṣìnṣìn bí àwọn olólùfẹ́ àti àwọn oníbàárà ọtí Trophy ṣe péjọ pẹ̀lú tayọ̀tayọ̀ tí wọ́n sì jẹ ìgbádùn àkókò ọ̀hún pẹ̀lú oríṣiríṣi orin àti ìpanilẹ́rìn-ín. Pẹ̀lú ìgbọ̀wọ́ Trophy Lager Beer, àwọn olùgbé ìlú Abẹ́òkúta ló ní àǹfààní láti jẹ ìgbádùn ní kẹlẹlẹ láti kúrò nínú àkókò tí ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí tí ọ̀pọ̀lọpọ̀ ń kojú rẹ̀ lọ́wọ́. Bí àwọn kan ṣe ṣe ìdíje lórí ijó, bẹ́ẹ̀ ni wọ́n fún àwọn kan láǹfààní láti ṣe àfihàn ẹ̀bùn tí Ọlọ́run fún wọn nínú orin kíkọ. Bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀fẹ́ ni wọ́n jẹ́ kí àwọn èèyàn wọ ibi ètò ọ̀hún, ṣùgbọ́n ẹni tí ó bá ti lè ra Trophy méjì yóò ní àǹfààní láti gba tíkẹ́ẹ̀tì fún ìkópa nínú tẹ́tẹ́ oríire. Àwọn tí ó kópa nínú ètò ọ̀hún wá dúpẹ́ lọ́wọ́ àwọn tí ó ṣe àgbékalẹ̀ ètò náà fún ìgbádùn tí àwọn jẹ.
Àṣe àwọn nǹkan tí wọ́n ṣe fún wa lálẹ́ yìí pé a lè wá sí patí wọn yìí láti wá ẹ̀mọ̀ láti wá túraká nípò pé gbogbo nǹkan tá a tẹ̀ ń fèsì Nàìjíríà lọ́lọ́lọ́lọ́ yìí, a mọ̀ pé inú gbogbo ọdún sí nǹkan tó ṣẹlẹ̀ bẹ̀ǹ tó gbà wá mí báyìí lálẹ́ yìí o, àwa mú trọ́fì, inú wa dùn, gbogbo ara wa yá.
Ó jẹ́ nǹkan tó yẹ pé ó mú oríyìn wá fún wa ní Abẹ́òkúta lọ́jọ́ òní. Bó ṣe jẹ́ pé ìlú ò rọgbọ tó bọ̀, inú wa dùn pé a rí àwọn ẹni ọ̀wọ̀ honourable tí wọ́n múnú wa dùn láṣálẹ́ yìí.
Alhaji Shefiu Alao sọ nípa pàtàkì irú ètò bẹ́ẹ̀, èyí tí ó sọ wípé yóò fún àwọn ènìyàn láǹfààní láti jẹ ìgbádùn kí wọ́n sì túra. Oríṣiríṣi ètò ìgbádùn àti ìpanilẹ́rìn-ín pẹ̀lú mímu ọtí ní ọ̀nà tí ó bá ẹ̀tọ́ mu ní lájorí ètò ọ̀hún. Lékan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.